Ṣe Nàìjíríà dáadáa ju bá a ṣe bá a lọ́dún 2015 lọ, Lai Mohammed ló sọ bẹ́ẹ̀. Ìjọba Ààrẹ Muhammadu Buhari ti sọ pé ìdàgbàsókè àti ìtẹ̀síwájú tó lóòrìn ti dé bá ilẹ̀ Nàìjíríà ju bó ṣe wà lọ́dún 2015 nígbà táwọn ẹgbẹ́ alátakò, ìyẹn PDP, wà nípò lọ. Mínísítà fọ́rọ̀ àṣà àti ètò ìròyìn, Alhaji Lai Mohammed, ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kejì ọdún yìí, lórí ètò tí wọ́n máa ń ṣe láàárọ̀ kùtùkùtù, èyí tí wọ́n ń pè ní Good Morning, lórí ìkànnì tẹlifíṣàn NTA. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí ètò yìí, ó sọ pé gbogbo èròǹgbà àwọn ọmọ Nàìjíríà lórí orílẹ̀-èdè yìí ní ìjọba Buhari ti mú ṣẹ, bẹ́ẹ̀ ló mú gbogbo ìlérí tó ṣe ṣẹ ní gbèdéke àkókò tó dá. Ó ní iṣẹ́ ọwọ́ àwọn ọ̀bàyéjẹ́ onísọkúsọ tí wọn kò lajú, tí wọn kò sì rí nǹkan ṣe kan ní gbogbo àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ tí kò dáa tó lè ba ìjọba àti orílẹ̀-èdè yìí jẹ́ kiri. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ohun mèremère tí ìjọba ọ̀hún ti gbé ṣe, mínísítà yìí ní lọ́dún 2015 kò sí ẹ̀dá tó jẹ́ dá sọ pé òun fẹ́ lọ sí ẹkùn apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ló jẹ́ pé ìjọba ìbílẹ̀ 20 nínú 27 tó wà níbẹ̀ ló wà lábẹ́ ìṣàkóso àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram lọ́dún náà lọ́hùn-ún. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí apá ibì kankan nílẹ̀ Nàìjíríà yìí táwọn Boko Haram ti ń jẹ gàba lé wọn lórí mọ́. Ó tẹ̀síwájú pé ní gbogbo ọdún 2015 ọ̀hún náà, aṣáájú ní Nàìjíríà jẹ́ láàrin àwọn orílẹ̀-èdè tí wọ́n ń kó ìrẹsì wọlé láti ilẹ̀ Thailand, ṣùgbọ́n pẹ̀lú ètò ọ̀gbìn tí ìjọba Buhari gbé kalẹ̀, ilẹ̀ Nàìjíríà ti lè dá dúró báyìí, ó sì lè pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fáwọn èèyàn ẹ̀. Ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti ń jàǹfààní ètò ẹ̀yáwó tí wọ́n ń ró wọn lágbára, bẹ́ẹ̀ ni ibùdó tí wọ́n ti ń pèsè ìrẹsì nílẹ̀ yìí ti gbéra láti ẹyọ 2 péré sí 60. Lẹ́ka ètò ẹ̀kọ́ bákan náà, àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bíi mílíọ̀nù 10 ni wọ́n ń jẹ oúnjẹ ọ̀fẹ́ lójúmọ́, nígbà táwọn ìdílé bíi mílíọ̀nù 2 náà jẹ àǹfààní owó ọ̀fẹ́ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Láì fi kún un pé àwọn ti ṣe ojú ọ̀nà tuntun tó gùn bíi ìwọ̀n kìlómítà 17,000. Ó ní 8,000 ọ̀nà tó ti bàjẹ́ làwọn ti tún ṣe. Ó ní a ti parí òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, bẹ́ẹ̀ náà la ti ṣe afárá odò Niger kejì lóhun tó jẹ́ pé wọ́n ti sọ di àpatì láti bíi 30 ọdún sẹ́yìn. Ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn yìí náà, àwọn ọmọ Nàìjíríà kò mọ ohun tó jẹ́ láti máa rìnrìn àjò pẹ̀lú ọkọ̀ ojú irin, àfìgbà tí Buhari dépò, pẹ̀lú gbogbo ìbàjẹ́ tí wọ́n fi ń kan ìjọba wa. Lónìí, a ti ní rélùwéè tó ná Èkó sí Ìbàdàn, Àbújá sí Kaduna àti Àjàòkúta sí Warri, tí gbogbo wọn sì ń ṣiṣẹ́ dáadáa, yàtọ̀ sí ti ìjọba àná táwọn aráàlú kò jẹ àǹfààní irú nǹkan báyìí lábẹ́ ìṣàkóso wọn. Lai Mohammed ní níwọ̀nba ọjọ́ péréte tó kù, Buhari kò ní tẹ́tí láti túbọ̀ mú kí orílẹ̀-èdè yìí gòkè àgbà sí i, láì wo ti àwọn tí wọ́n ń sọ ohun tójú wọn kò tó.